Yeah. Lega. Exclusive. It's DJ Exclusive. Yo.
We dey here today to do Ajebo. The mathematics wey put for the under now dey confuse me, whether na 3.0 abi na 0.1. But whatever it is, we are here to have fun. So all of una wey come here, more actually, you wey dey watch for house, you miss. You wey come, wey dey watch for house, you enjoy.
Ijó fújì lárinrin. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wà upstanding kẹ́ máa jó. Oníjó fújì lárinrin. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wà upstanding kẹ́ máa jó. Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Tínágò gbọ́ tó tẹ́wọ́ jó. Bìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Nàìjà gbọ́ wọ́n tẹ́wọ́ jó.
Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin àbúrò mi, ẹlẹ́nu lórúkọ tèmi, you know how we do it, yeah. Ẹ jẹ́ kí n máa fi òyìnbó máa fi páàkì Yorùbá ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́yìn. Ẹ àwa ti show Àjẹbọ́ lé ní 3.0 Àjẹbọ́ Unleashed. Tẹ́ bá sí màmí mọ́ bí tẹ́ wà.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, oh, dear to you. Happy birthday to you. Happy birthday to you. All right, ladies and gentlemen.
Ṣé wọlé kàkí ó nínú ṣọ́ọ̀ṣì? Máa yàgbẹ́ nínú pọ́ọ̀ṣì.
Màmá mi, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ká bu kéèkì ni? Hey, hey. If you know the song, sing along. Hey, yeah. See, tí lọ́lọ́wọ́ kan tó ṣe DJ. Abẹ́ ti rí afọ́jú tó ṣe VJ. Mọ́mí mi, ọbẹ̀ fi ṣàpàtó ránkì. Àbó lè dáàbò sórí African Queen. Ṣo lè ṣí ikùn bí sùkò dẹ̀ máa pọ́n mi sí? Àbí kò sí jẹnẹrétọ̀ yìí kó máa rọ́ mi sí? Ẹjọ́ ṣé Don Jazzy fẹ́ máa rap ni? Ẹni tó ń dán ṣé lè lo panasap ni? Ẹjọ́ ṣé Davido ṣó lè ṣe cover? Hello, Vico lórí remix mélòó mélòó. E-Money ṣó fẹ́ feature Shina Peller ni? Àbó lè deposit owó kó má gbà tẹ́lá ni? Sound City ṣó lè ever show blue film ni? 3310 ṣó lè lo two sim ni? You know I dey rap, I dey sing, I be fine boy, yeah. That's versatility. Ṣó lè ever bá pa ńlá nínú Sandy? Ẹni alábàágbọ̀n pé nílẹ̀ pa Sandy. Ṣó lè gbé Grammy Award fàdí ẹ̀? Who you ẹ̀? Mọ́mí ẹ̀ àbí dádì ẹ̀? Hey, please answer my question o. Hey, yeah. Ṣẹlẹ̀ fi irun kórè débè ló ṣe pílò ni? Ṣẹ̀fí ọ̀là ò ṣe lè fi tú àwílò ni? Dádì mi pẹ̀lú Jay-Z ṣé wọ́n mọ́ra ni? Fuse ṣó lè ṣe remix sound Deborah ni? Olúwa ṣẹlẹ̀ ẹ bá ṣe mistake ṣá. Abẹ́lẹ̀ kí ọba lẹ́gùsí pẹ̀lú shake ṣá. Ṣẹlẹ̀ ṣe irun abíyá pẹ̀lú rake ṣá. Àbò lè sọ pé lílu èèwọ̀ àgò fake ṣá. Can you ever go upstairs through the soakaway? Ẹran ìyá àṣọ̀gbọ̀ ṣó lè sanwó kókàwé? Ṣó lè gbóòórùn àṣebí pẹ̀lú ATM ni? Àbò lè sanwó fọlọ́kadà pẹ̀lú ATM ni? Because you get cash, ṣé ló fi bẹ́ mọ́tò tún ni? Ohun ẹ̀bọra ṣó ní ìdọ̀tọ̀ tún ni? Ẹjọ́ sí èjò ṣó lè gbé reverse ni? Ohun Samara ṣé ó ní reverb ni?
Ẹ̀yin tèmi nílé, orúkọ mi ni GT the Guitar Man. Muson Center la wà láti gbádùn ara wa ní Àjẹbọ́ Unleashed comedy event ni. Inú mi dẹ̀ dùn púpọ̀ pé mo wà níbí.
Ẹ̀yin tèmi máa ń wo ni o. Ẹ lẹ́lẹ́lẹ́lẹ́. I am proud to say this. I attended public school during my primary education, secondary, tertiary. Even, you know, everything about me is public. I pray not to marry a public wife. Make we no go born public children. We come go form public generation. When you see children nowadays, they drink bobo, video me, Capri Sun, happy hour, rubbish, wait, jedi jedi. When we dey school, wetin we dey drink that time? Adoyo, Pito, wetin we dey sup? Asala, Ofio, Awin, Ẹyin Alangba, Pako biscuit, Ọ̀kín biscuit, Èkánná Gowon, Sisi Pẹlẹbẹ, Donhua, oh, Baba Dudu. Ah, you know say na nowadays dem dey drink pure water. Those days na ice water titiri. Oh my God, how many of you remember condense?
Sure, igi arúwé, baby sùn gbalaja, you suppose to be straight with me. Ó wà lọ́yà bàrà, ìgbà tí màá lówó Olúwa ló mọ̀. Yé orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́, bèbí já lọ ẹlẹ́kọ̀ọ́. Àwọn tó ń là mí tí ó fọ ikọ̀ màmá padà lẹ́yìn mi. Bèbí dán mi wò lẹ́kọ̀ọ́, wà ní pé mo rọ̀ bí ẹ̀kọ́. Àwọn tó ń kó mi jẹ tí wọ́n mọ omi lè kọ́ máa ṣe. Kí ló dé? Yé má lọ rò mí pin wáyé. Mo ti dúró pẹ́kẹ́ ṣíṣì má lọ bá lé mi wáyé kárí kárí fire fire for your head. Wọ́n ló gbé ná sórí. Wọ́n ló gbé ná sórí. Yeah. Okay. Baby, give it to me. Take it up and down. Tell me, what do you see when you look around? I want a day with you. Oh, hello, yabara. Eh. Ìgbà tí màá lówó Olúwa ló mọ̀. Yeah. Baby, bí kò jọ wètò, Adégbádùn jọ wèsto. We go fly for Morocco, we go enter Toronto. Yeah. Baby, give it to me, baby, farabalẹ̀, no dey complain o. Girl, you're pretty cool, I dey fire, fire. One, two, orí ìyá mi ẹ̀ ẹ̀ bèbí já lọ ẹlẹ́kan. Àwọn tó ń la mi tí ó fọ ikọ̀ màmá padà lẹ́yìn mi. Bèbí dán mi wò lẹ́kan, wá ní pé mo rọ̀ bí ẹ̀kọ́. Àwọn tó ń kó mi jẹ tí wọ́n mọ omi lè kọ́ má ṣe. Kí ló dé, kí ló dé, kí ló dé? Why you carry carry fire fire for your head? Yeah, má lọ rò mí pin, why you carry carry fire? Mo sì dúró pẹ́kẹ́ ṣìṣì má lọ bá. Why you carry carry fire fire for your head? Yeah. Wọ́n ló gbé ná sórí yẹ̀yẹ́, wọ́n ló gbé ná sórí yẹ̀yẹ́. Hey. Hey. Wọ́n ló gbé ná sórí. Mi kò put it down, àkọlé yìí Mr. Adéwálé. Call me Mayorkun, you supposed to be well with us. Ó wà lọ́yà bàrà, ìgbà tí màá lówó Olúwa ló mọ̀. Yé, orí ìyá mi, yé, bèbí já lọ. Yé, àwọn tó ń lá mi tí ó fọ ikọ̀ màmá padà lẹ́yìn mi. Bèbí dán mi wò lẹ́kọ̀ọ́, wà ní pé mo rọ̀ bí ẹ̀kọ́. Àwọn tó ń kó mi jẹ tí wọ́n mọ omi lè kọ́ má ṣe. Kí ló dé, kí ló dé, kí ló dé? Why you carry carry fire?
Ọmọ ìyá mi Àjẹbọ, òun là á support ẹni ló ṣe show ẹ̀. Tẹ́ bá sílé kó ẹ means gan èsì Àjẹbọ 3.0, ó máa le gan, orin gidi, ijó gidi, comedy gidi, gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ́ máa gbọ́. Orúkọ tèmi ni BSH, àwọn kan ń pè mí ní Bash the Cash, àwọn kan ń pè mí ní Comedy King Kong. Tó bá sí mi, ó ti miss gan. Kí la rí gbọ́, ó gbọ́ dáadáa.
Yoruba wey first enter plane, dem dey fall hand. When Yoruba first enter plane, you hear wetin pilot dey talk. Nigerian pilot, my first time inside plane. Wetin I just dey hear now?
Welcome, welcome to 361 Abuja, welcome.
This time make I ask, I no ask, I dey fall.
Can you fasten your seatbelt?
I come dey look for seatbelt. Na people tell me it's under when I look am back. You know the big problem where you go know Yoruba man na turbulence.
We are getting closer to the welcome to Abuja where we descend the weather. It's very this one and it's strong turbulence where we are.
This time make you ask, you no know the plane dey go shh. When e enter, gbagbo, Yoruba go say, yeah! Dem go say wetin? Kò sí nǹkan kan. Nothing, nothing. Turbulence tí mò ń gbọ́ ni wàhálà. When e dey the second time, the stronger turbulence come enter. Gbagbo! Second go say, yeah! Dem say wetin happen? He say, my brother, you be Yoruba? He say yes. Kí ni pilot yẹn sọ? Dem say na turbulence, trouble lásán ni mò ń gbọ́ tí yóò ní bàjẹ́ má jẹ́ kó báyìí.
Wetin do we comedian? Na cause say person get big belle. See somebody dey shout there. He say our thing small. We know. No matter how handset big, na small SIM card dey make am work. Some handset sef, they have to cut the SIM card into two. It does not matter the cotton bud you put in your ear. What matter is the sweetness. Tonight, Lagosian, I must blow. Now, I be Nyanya. Una must shout, those ladies. Ladies, put your hands together for Iyanya. Play now. Can I take off my shirt? Thank you,
I no be Dundee, I no be fool. I be mini jam question. You see your style is just not cool. I be mini jam question. I no be Dundee, I no be fool. I won't pay you no attention. Don't buy me mini jam question.
Nísìnyí, lákòókò yìí, Kí la rí gbọ́ lẹ̀ ń wò. Orúkọ mi dẹ̀ ní Yọ̀. Mo dẹ̀ ní kó má fọwọ́ kan channel yìí tó bá change ẹ̀. Tí n bá gbági ọ̀la, oyè ó máa kọ́ gi. Mò ń sọ fún gi nísinsìnyí. Orúkọ mi ni Yọ̀, ọmọ Ìgbò tó ń sọ Yorùbá, ọmọ Odùduwà lèmi. Ó yé gi. Ó dàbọ̀.
Ajebo na nice guy, but sometimes Ajebo can annoy you, sha. I don't know whether na e dey common with fat people. People wey get body, they can make you vex, you know. If you dey inside house now, cold dey catch you o, you wey slim o, Ajebo go say make dem on AC because him fat. You know say, so all those problems, we dey get all those small small problem, you know. But all in all, Ajebo na total package of a good guy.
Every culture you have, e get the way somebody go dress anyhow, you go know say this one na Yoruba man. E get the way somebody go dress anyhow, you go know say this one na Hausa man. Hello? Hello? Now, when you see a lady wey get shuku, put tiro for eye, come put purple makeup, wear orange blouse and blue skirt, who she be? Yoruba. When you see somebody wey wear agbada and canvas, who be this? Ladies and gentlemen, when you see somebody wey wear red suit and red trouser, wear yellow shirt, wear white shoe, wey boy face up, Igbo kwenu, kwenu, kwezuonu.
$1 million in my pocket. Excuse me, hello, your pocket na ATM. You hold $1 million in your pocket. The one will say, "Who born me? Who born me? Na my mama born me." I say, "Who wan born you before? Na my uncle." Na that confuse. But you know, most of these upcoming artists, they look up to them. Go see upcoming artists. We call this is okay, na rhyme. Then they say, the boy wants to sing rhyme like his senior colleague. And begin rhyme.
I carry my limousine, I go buy kerosene. Hello.